Láì kú mi kó lóun jẹ́ Sunday Igboho náà, òun kẹ́ strong gan, ó strong gan, torí èmi kankan tí mò ń jẹ́ Igboho yìí, ee ee o, ah ah ah, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, torí pé àwọn tí àjọ ń jẹ́ Igboho, àwọn kan wà níbí, ara wọn làrólé tẹ́ dákọ kí ìgbà.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ẹ máa pín kó máa lọ viral. Enough is for the wise. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wo fọ́nrán yìí. A kí yín láti ọ̀dọ̀ wa, láti amóhùnmáwòrán Masbi TV, níbi tá a ti ṣojú abẹ níkò. Ẹ wò ó, mo máa ń sọ kọ̀ọ̀kan fẹ́yìn èèyàn wa, ṣùgbọ́n bóyá agídí ọkàn ni ò jẹ́ kẹ́ gbọ́, àbí ẹ kẹ́ wò ó pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́. Ó tún ti ṣẹlẹ̀ o. Mo máa ń sọ fún yín pé ọmọ Adéyẹmọ ò ṣe é dárí sọ. Àpátápàrà ṣe rò pé ó possible kí odindi Saheed Òṣùpá kó sọ pé yàn uncountable, kí Pasuma fún ara ẹ̀ kó sọ pé alápàájí? Kò ní ṣeréṣeré. Èmi fún ara mi tún wá sọ fún yín wípé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé general actor gbolẹ̀ Yorùbá ni wọ́n. Ṣe rò kọ́kọ́ máa ń dédé péyàn bẹ́ẹ̀ ni? Nísìnyí báyìí, ìkọ́nú àwọn tí wọ́n rò páwọn lè fi bàbá wa Chief Sunday Ìgbòho ṣe yẹ̀yẹ́, lára wọn ti dẹni yẹpẹrẹ báyìí o. Tẹ́ bá dẹ̀ rántí, mo lè sọ ní about one month ago, mo sọ fún yín, mo ní èèyàn ò ní bá Ìgbòho forí gbárí kí orí yẹn má túká, kẹ́ni yẹn má dẹni yẹpẹrẹ. Ìgbòho ò ṣeé kórìíra, kò ṣeé bá jà, kò ṣeé nà, kò ṣeé ṣe kankan fún, kò ṣeé bá jà, kò ṣeé nà, kò ṣeé bú, kò ṣeé ṣàgùn sí, kò ṣeé ṣe bákanbákan sí lẹ́yìn kò kọ̀ gbà fọlọ́run. Gbogbo wa la rántí gbà tọ́rọ̀ Auxiliary ṣẹlẹ̀, tí mo fi ọ̀rọ̀ Auxiliary tí mo fi ṣe warning fún MC Olúọmọ, tí mo fi ṣe warning fún AI, fún IG, tí mo fi ṣe warning fún gbogbo àwọn sọ̀gbèsọ̀gbè, fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ pé kò sí bí bàbá, tí wọ́n sọ pé kò síbi tí bàbá wa ṣe Sunday Igboho fẹ́ gbégbà, tó bẹ̀rẹ̀ sí ní lo tẹ̀m̀bẹ̀lẹ̀kú, tó ń dìtẹ̀, tó ń sọ̀rọ̀ àlùfàǹsá, tó ń rán àwọn èèyàn jáde kọ́ lọ máa bú bàbá wa ṣe Sunday Igboho. Ṣé mo pé mo sọ, mo ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ lọ jáwọ́ níbẹ̀, Ìgbòho ṣé bá forí gbárí. À mo sọ, mo ní Ìgbòho ṣé bá forí gbárí, ẹ lọ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀ kẹ́ gbómi lákaná. Ìgbà tí mò ń sọ ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò get message yẹn. Wọ́n rò pé mo kàn wá ń jáde, mo wá ń yin Ìgbòho ni. Kò ṣe pé mò ń yin Ìgbòho, ipò tí Ọlọ́run fi Ìgbòho sí ni mò ń yìn. Mo wà láì tàláì símọ́bì láì, mo fi Ògún lákàyè búra, mo fi Bíbélì fi búra fún yín. Gbogbo nǹkan tẹ́ bá nígbàgbọ́ nínú ẹ̀ ni mo fi búra fún yín wípé Ìgbòho ṣe bá forí gbárí. Béèyàn bá forí gbárí pẹ̀lú Ìgbòho, kò rí náà sì máa túká yányán. Ah! Ọ̀rọ̀ Ìgbòho lẹ sọ báyìí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi ọ̀rọ̀ Auxiliary kí n tó bọ́ sórí MC Olúọmọ, kí n tó ṣe wá bọ́ sáwọn yòókù. Tẹ́ bá rántí Saheed Shittu, Ọlọ́run ló mọ ibi tí Saheed Shittu náà ti lọ ráṣìírí ẹ̀. Saheed Shittu jáde, ó sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní kí MC kọ̀ṣọ́ Olúọmọ nígbà yẹn, nígbà tí gbogbo wa nígbàgbọ́ tí a rò pé MC Olúọmọ ló ń rán Ọ̀kanlọ́mọ jáde, Ọ̀kanlọ́mọ lẹ́gẹ́ àtàwọn kọ̀ọ̀kan sọ̀gbẹ̀sọ̀gbẹ̀ wọn bẹ́ẹ̀ yẹn tí wọ́n jẹ́ speaker tó ń jáde, tó ń kó fún Ìgbòho, tó ń gbàṣẹ fún Ìgbòho, tó ń gbàṣẹ fún Ìgbòho, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ Nípa bàbá wa ṣe Sunday Igboho, tó ń defame Igboho, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹsá nípa ṣe Sunday Igboho, tó ń sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n lẹ́rìí, tó sọ débi pé ẹ má jẹ́ kí tún go deeper. Saheed Shittu wá pe MC Olúọmọ, ó ní, "MC, ẹ bá àwọn ọmọ tẹ́ ẹ rán, ẹ bá àwọn ọmọ yìí sọ̀rọ̀." MC Olúọmọ ní, Shittu ní òun mọ̀ pé tẹ́ MC Olúọmọ bá pè wọ́n lẹ́ẹ̀kan pé ó yá, ó tó káì, dákẹ́, wọ́n á dákẹ́. Ó ní because ẹ lè rò pé wọ́n ti já rank Ìgbòho, power is not constant. Saheed Shittu sọ̀rọ̀ yẹn. Àtijọ́ yẹn ní inú tèmi ní ìmí ìsọ ẹlòmíì o, ní inú mi ti yọ sí Saheed Shittu. Ó ní MC Olúọmọ, wọn ò já rank Ìgbòho, Ọlọ́run fi Ìgbòho pamọ́ fún ìdí kan ni. Tí Ìgbòho bá tún padà dé sí Nàìjíríà, agbára tún kún agbára ni o. Ẹ̀yin tẹ́ wà nígboro ń sìn, ẹ̀yin tẹ́ wà nígboro ń sìn, tẹ́ wá rò pé bóyá rank Ìgbòho ti já, ẹ̀ ń ṣe mistake ni. Ó ní kí MC Olúọmọ ṣọ́ra, kó kìlọ̀ fún gbogbo àwọn ajá ẹ̀ tó ń jáde, tó wá ń tutù kùtù síta, pé because wọ́n á fi tiwọn kó bá MC Olúọmọ. Nígbà tí Saheed Shittu sọ̀rọ̀ yẹn, èmi fún ara mi rí i pé, ah, Saheed Shittu ti rí nǹkan tí mo rí. Ó possible kí Saheed ti rí àṣírí tèmi náà rí. Mo wá gbé ọ̀rọ̀ yẹn jáde, mo wá dìdì fi ṣe program pé ẹ kìlọ̀ fún àwọn ajá MC kọ́ má fi tiwọn ba ayé MC Olúọmọ jẹ́. Àfi bíi pé mo ríran. Tẹ́ bá dẹ̀ rántí Auxiliary, kí ló Auxiliary, kí ló ba ayé Auxiliary jẹ́? Auxiliary ó jáde síta gbangba, ó ṣe yẹ̀yẹ́ Ìgbòho, ó ń sọ oríṣiríṣi, ó ń ṣe gbá, ó ń ṣe, ó ti believe pé governor, backup governor lòun ní, kò sí ìkankan nǹkan kan dẹ̀ wà fún Ìgbòho. Ebi tí mo study Ìgbòho dé, tó bá bá Ìgbòho jà, kò ṣe pé wàá kọ̀ parẹ́ díẹ̀, wàá parẹ́ tán yányán tí ò ní ní any root, tí ò ní sí pé wàá rí kankan dìmú, torí ibi tó gbẹ́kẹ̀lé, ibẹ̀ láyé ti máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, torí pé orí ilẹ̀ já ti ń bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ẹ wọ̀ sí lárí Ṣèyí Mákindé ń lò against Yorùbá Nation, against Chief Sunday Igboho. Ìgbà táyé Auxiliary máa bàjẹ́ tán yányán, tó máa parẹ́ nu ayé, governor tó ń fún ní backup, òun ló gbógun tì. Nísìnyí báyìí, wọn bí aláya Auxiliary kó wọnú Ọ̀yọ́ State, wọn bíire kó wọnú Ọ̀yọ́ State. Kò ní problem yẹn láti ìkínú ẹgbẹ́ o, ó ní láti ibi tó problem yẹn bẹ̀rẹ̀, láti ibi tó fẹ̀yìntì. Èmi personally, mo jáde síta gbangba, mo wá kìlọ̀ fún MC pé, "MC, à ẹ má jẹ́ káwọn ilé kan ba ayé yín jẹ́ bọ́ ṣe ba ayé Auxiliary jẹ́. Ó kú ẹ̀ lọ́wọ́ fẹ́yìn náà yìí." Èèyàn ò ní tẹ́ńbẹ́lú Ìgbòho tàbí kó rányàn jáde kó lọ bú Ìgbòho, káyé ẹni yẹn má bàjẹ́. Mo sọ, ẹ̀yin tó bá ti ń follow mi tipẹ́tipẹ́, tó bá ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá jẹ́rọ́ ni mò ń pa, ẹ lọ sí orí YouTube mi tàbí orí Facebook mi, ẹ máa rí níbẹ̀. Ó pọ̀ bìbà, ó pọ̀ bìbà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, MC Olúọmọ fún ààrẹ ti ní problem tiẹ̀ o. Ó dẹ̀ sì ń da báyìí. Tí MC Olúọmọ bá lè jáde síta gbangba, ah, gbogbo ọmọ Yorùbá, ẹ má bínú o, mi ì bá Ìgbòho jà o. Gbogbo àwọn tí wọ́n ń jáde tó wà lákàtà mi, tó súnmọ́ mi, tí wọ́n jáde tó ń bú Ìgbòho, mi ìmọ̀ kankan nípa ẹ̀ o. Èmi kọ́ ni mo rán wọn o, torí aṣọ nígbà yẹn a ló ṣeé ṣe kó má jẹ́ MC lóhun, torí tí MC fún ara ẹ̀ bá rí Ìgbòho, MC máa ń dọ̀bálẹ̀. "Ọ̀gá mi sà, bàbá, bàbá, ẹ̀sà, ẹ̀sà." Gbogbo ara mọ̀ pé MC ní respect. Kò sẹ́ni tí MC Olúọmọ òkè pọ́nlé. Tí MC bá rọ́mọdé, á pọ́nlé, ṣùgbọ́n nǹkan kékeré ló máa ń ba ayé èèyàn jẹ́. Ọlọ́run ti gbà fún MC, owó ti wà, agbára ti wà, ipò ti wà. Kò wá sí nǹkan tó dàbí kéèyàn maintain agbára tó bá ní.
Káwọn kan tí wọ́n jẹ́ nǹkan kan kọ́ má bàa bayé ẹ̀jẹ̀. Apariwo ń gbà yẹn, MC ẹ jáde, tẹ́ bá mọ̀ nípa kan táwọn ọmọ yín ṣe yìí, a fẹ́ jáde fún yín. Tábàdàn gbogbo program tí mo ṣe ń gbà yẹn, a jáde fún MC, a kàn ń kìlọ̀ fún MC ni pé kó má jẹ́ káwọn tó kó mọ́ra ẹ̀ bá yé ẹ̀jẹ̀. Kí wá ní solution kí ọ̀rọ̀ yẹn tó fẹ́ jújù báyìí lọ? Ẹni kí MC Olúọmọ jáde kó wá apologize, kọ́ dẹ̀ jẹ́ kó yé gbogbo èèyàn wípé lóòótọ́ àwọn ọmọ tó wà lábẹ́ ni wọ́n ń jáde, wọ́n ń bú Ìgbòho, mi ìmọ̀ kankan nípa ẹ̀. Tẹ bá tiẹ̀ wá mọ̀ nípa ẹ̀, ẹ wá sọ. Mo fi Ọlọ́run búra fún yín, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n á dáríjì yín, torí àwọn ọmọ tẹ́ MC kó mọ́ra, wọ́n wà ní àwọn tó fẹnu da Yorùbá Nation rú kó tó di pọ́n náà ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kó máa tò padà báyìí. Ah, Ìgbòho lẹ ẹ fi ṣeré bẹ́ẹ̀ yẹn. Ah, ẹni tó wà nílé tẹ́rù ń bá àwọn ará àta, ẹni tó jẹ́ kó ń fún ara ẹ̀ gan, ẹ̀rù ara ẹ̀ ń bà á. Ìgbòho ń ṣọlọ́run, ṣùgbọ́n ẹni tó wà lọ́kàn àì tẹ́jẹ́ ń play kọ̀ọ̀kan fún yín. A lot of people àwọn ní exaggeration bọ̀bọ̀ ìgan ti pọ̀ jù, kíní kan kìí. Ah, má jẹ́ kó tán ẹ̀ o, má jẹ́ kó ṣe kí ni, má jẹ́ kó tán ẹ̀, má bá wọn fẹnu tẹ́ńbẹ́lú Ìgbòho. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rí irin ká ní àrí irin. Ah, Ìgbòho ló gbogbo mo fi ń ṣeré bẹ́ẹ̀ yẹn. Ìgbòho kọjá ẹni téèyàn kọ́ lè máa fẹnu tẹ́ńbẹ́lú. Ìgbòho ṣà fún ara ẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, ẹni tó yẹ kó ń fún ara ẹ̀ mọ́ ẹrù kẹrù ara òun fún ara ẹ̀ máa ń bà. Kẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ ni. Ó ní interview Ìgbòho kan tí mo rí, àwọn fún ara wọn, ẹ̀rù ara wọn máa ń bà wọ́n. Ẹni tó wà tó jẹ́ pé ẹ̀rù ara ẹ̀ máa ń bà. Ah, kábíyèsí Elédùmarè. Kó yẹ wá gbọ́ o.
Kéèyàn tó lè jókòó láì kú mi kó lóun jẹ́ Sunday Igboho Ó strong gan, ó strong gan, torí èmi gangan tí mò ń jẹ́ Ìgbòho yìí, ee ee o, ah ah ah, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o. Ọlọ́run
Torí pé àwọn tí àjọ ń jẹ́ Ìgbòho, àwọn kan wà níbí, ara wọn làrólé tẹ́ dákọ̀ kí gàstà díẹ̀, òun náà igbákejì Elédùmarè lòun náà bọ̀ tẹ́ pé pàtó bá ti rí àwọn change kan, wọ́n ti jẹ́ kárọ̀.
Ṣé ẹ gbọ́?
Kéèyàn tó wá sọ pé òun jẹ́ Sunday Igboho, torí pé èmi gan tí mo lóko yẹn máa ń dẹ́rù bà mí, èmi ń bá Ìgbòho jókòó torí pé.
Ṣe gbọ́, àwọn táwọn ń jẹ́ Sunday Igboho fún ara àwọn, àwọn fún ara wọn máa ń dẹ́rù ba ara àwọn. Kẹ́lẹ̀ mọ̀ pé àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Ah, tàbá rírin káná rírin, erin nìgbòho. Ah, eléyìí ò kìí ṣọ̀rọ̀ exaggeration, ọ̀rọ̀ gan ní àfíjí lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìròyìn kò tábòjúbà. Ẹ wo nǹkan tí bàbá mi ṣe Sunday Igboho ṣe nílẹ̀ Yorùbá, ta ló bí ìyá láìjá ẹ̀rí kó dánrú ẹ̀ wò? Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín kọjá ìjẹ́ ìjẹ́ bá dánrú ẹ̀ wò, ike mu yẹn á fọ́ tí wọ́n ní rí tò. Òun ni Sunday Igboho ṣe tẹ́lá kankan ò ní. Ẹ mọye bàtàlíọ̀n tó kó lọ bá Ìgbòho lè ní. Tí Ìgbòho fún ara ẹ̀ ò bá báyìí lẹ́rù, nǹkan tí Ìgbòho ṣe ó yẹ kó báyìí lẹ́rù. Ah, kéèyàn kó ṣe irú ẹ̀ kò mú jẹ. Ìgbòho rẹ̀ ṣe ó sì mú jẹ. Ìyẹn lẹ fi máa mọ̀ pé ṣàǹkọ̀ṣàǹkọ̀ nínú àwọn ẹyin ojú Olódùmarè òun ni Ìgbòho jẹ́. Adẹ̀sọ́ fẹ́ MC Olúọmọ gbà yẹn, MC ẹ tètè jáde, ẹ tètè jáde. Ìfẹ́ tèmi ní sí MC Olúọmọ tó mọ̀ pé MC sì máa wúlò fáwọn Yorùbá Nation. Èmi mọ̀, mo mọ̀ pé MC sì máa wúlò fún wa bó pẹ́ bóyá. Mi ìdẹ̀ fẹ́ jẹ́ kó tó dìgbà yẹn, mi fẹ́ kí ráǹkì wọ́n já ni mo sì tètè jáde pé MC Olúọmọ, ah, nǹkan tẹ́ ṣe yìí, ah, nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbàgbọ́ pé bóyá èyí lẹ ní kí Ọ̀kanlọ́mọ àtàwọn èèrà tí wọ́n ń bú Ìgbòho Bóyá ilẹ̀ ní kó máa jáde, kó máa bú Ìgbòho. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín nísìn. Ẹ̀rí pọ́n ti fẹ́ fi tiwọn kó bá ti yín. Kí ló ṣẹlẹ̀ sí MC Olúọmọ báyìí? Ẹsẹ̀ MC Olúọmọ ti ń gbọ̀n báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́ pé Sanwó-Olú ó ti fẹ́ cancel Lagos State Park and Garage Management tí MC jẹ́ chairman fún. Gbogbo láàrin èmi àti ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé èèyàn ní bá Ìgbòho jà kó má parẹ́ máa yí lára. Píparẹ́ kò sí kó máa kú, á wà láyé bí aláìsí. Kẹ́kẹ́ kẹwọ̀ auxiliary sí, auxiliary wà láyé bí aláìsí. A dẹ̀ ń gbọ́ pé àárín MC Olú, mi ìfẹ́ sọ pé bẹ́ẹ̀ torí pé a gbọ́ ni, tá a lè mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Àárín Tinubu àti MC Olúọmọ kò dán, wàhálà ti ṣẹlẹ̀ láàrin wọn. Tá a dẹ̀ mọ̀ pé bó ṣe ń lọ yìí, rank MC Olúọmọ fẹ́ já ni tó máa parẹ́. Tẹ́ MC Olúọmọ máa wá dẹni tí tó máa di common person tẹ́lu òní tọ́rọ̀ mọ́. Kí MC Olúọmọ má wà end up bí auxiliary láṣẹ tètè lèmi ṣe tètè ṣe fídíò yìí. MC Olúọmọ, ẹ jáde kẹ́ ṣe sorry fún Ìgbòho. Bàbá mi, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé bàbá rẹ̀ máa ń pèsè Sunday Igboho, bàbá mi ṣe Sunday Igboho, ẹ má bínú. Ẹ tó bá jẹ́ ilẹ̀ wọn àwọn ọmọ ẹ jáde, bàbá mi ṣe Sunday Igboho, kẹ́ má bínú. Gbogbo àwọn ọmọ tí mo rán jáde ńgbà yẹn, torí pé a bá yín sọ̀rọ̀ kẹ́ jáwọ́ lọ Yorùbá Nation tẹ́lẹ̀ jáwọ́ ló yẹ ká ṣe bẹ́ẹ̀, kẹ́ bá lè sọ pé ẹ̀ ṣe mọ́. Ìgbòho máa dáríjì ẹ̀. Mo fi orúkọ Ọlọ́run ọba tí wọn kì í pè jẹ́rìí wọn fi búra fún yín. Gbogbo àwọn tó ṣẹ́ Ìgbòho ní Ìgbòho ti dáríjì. Àníṣe tí bá wà pẹ̀lú Ìgbòho, èmi fún ara mi, ẹ̀rù máa ń bà mí. Lára àwọn nǹkan tí mo máa ń rí tí bàbá yẹn máa ń ṣe, àìmọye àwọn tí wọ́n ti hùwà tí ò dáa lórí social media tó máa pe àwọn ọmọ tó súnmọ́ Ìgbòho, tó máa lè jẹ́ bá bẹ bàbá ẹ jọ̀ọ́, nǹkan tá a ṣe yìí, ara ní àwọn kíní kan ń ṣe àwọn kàtàkùn táwọn ti bú Ìgbòho nìkan báyìí ti ṣẹlẹ̀ sáwọn ní ayé àwọn ti dojú. Tí Ìgbòho wá dẹ̀ sọ pé mo dáríjì ẹ̀ tọkàntọkàn. Mélòó mo fẹ́ kà? Mélòó mo fẹ́ kà nínú àwọn tẹ̀yìn kò nígbàgbọ́ pé Ìgbòho ti dáríjì, Ìgbòho ti dáríjì wọn? Mo fi Ọlọ́run búra fún yín. That is his life. Bàbá wa ṣí Sunday Igboho máa ń sọ pé Bíbélì sọ pé òun gbọ́dọ̀ wọ̀ bá bínú. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé Kìrìsìtẹ́nì ni bàbá wa ṣí Sunday Igboho. Onígbàgbọ́ ni wọ́n, tó nígbàgbọ́ nu Bíbélì, tó nígbàgbọ́ nu Ọlọ́run. Kò wá ṣe tó lọ́ jẹ́ Kìrìsìtẹ́nì ni Ọlọ́run ṣe fún wọn lágbára tó tó yẹn o, torí pé wọ́n jẹ́ ẹni òróró Ọlọ́run.
Olúwa ló jẹ́ bẹ́ẹ̀ bọ̀ èmi fúnra mi. Ẹ wọ́n pé kéèyàn tó bí mo ṣe wà nínú ìsìn tẹ́ bá wọ́wọ́ mi, ọwọ́ obìnrin mi ò sọ́ọ̀tì lọ́wọ́ mi. Mi ò ṣiṣẹ́ àgbẹ̀ rí, mi ò ṣe bíríkìlà rí, mi ò ṣe káfíńtà rí, mi ò ṣiṣẹ́ kankan rí, mi ò ṣe gáì rí, mi ò ṣe kankan rí. Ìjẹ̀gbọ́n ni wọ́n bí mi mọ́, mi ò yahoo rí. Kéèyàn tó wá lè ṣe ìjẹ̀gbọ́n, ẹnìkan kan ò lè sọ pé mo gbàyàwó òun rí, èèyàn ò lè ní mo lù ń jìbìtì rí. Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Mi ò sáṣẹ́ rí. Ṣé wá rí kéèyàn wá tó lè mọ ṣèjẹ̀gbọ́n, kéèyàn tó ya oúnjẹ gbọ̀n eruku ńlá kó tó lówó lọ́wọ́, ẹ mọ̀ pé kò yí sí rárá. Iṣẹ́ ńlá ni. Tí ó bá sọkùnrin lé mọ́ ọkùnrin bíi 1 million lèmi nìkan.
Ṣé ń gbọ́?
Àwọn tó ta kété sí mi, wọ́n mọ̀ mí pé Ìgbòho kò síbì kan nílé orílẹ̀ ilé ayé tọ́lọ́run dá yìí ẹ lè sọ pé kí n má dé. A ti lọ gbogbo ìlú òyìnbó káàkiri.
Ṣé ń gbọ́?
Mo ti lọ Amẹ́ríkà, gbogbo Europe, London, kí ẹ tó ṣèjẹ̀gbọ̀n kó tó rẹ ti lọ Amẹ́ríkà, lọ Canada. Ìyàwó mi, àwọn ọmọ ń bẹ Canada, èyí ń bẹ Germany, bẹ gbogbo ẹ̀ sọmọ gbogbo yìí sí. Kẹ́nìkan wá dìde kó ní mò ń jẹ́ Sunday Igboho, mo fi ṣe fíìmù. Sọmọ kó try, ó ṣàlẹ́jì mi gan ni o.
Ṣé ń gbọ́?
Ọ̀la pé Ọlọ́run ló mọ bí tẹ́ ti lè dìde. Èyàn lè lo àwọn náà. Ọlọ́run fẹ́ wò àwọn sọ mí kẹ́ ìyá kẹ́bí mo ló ń sọ mọ́ Sunday Igboho. Mo ní ìyá Olúwa ló ń jẹ́ Igboho, ó kọ́ tẹ̀mí gẹ́gẹ́ ní Sunday Adéyẹmọ. Bàbá mi ládéyẹmọ, èmi ní Sunday.
Èèyàn kan bímọ, ó sọ orúkọ ọmọ ẹ̀ ní Sunday Igboho, ó sọ orúkọ súná ọmọ ẹ̀, ó sọ ní Sunday Igboho.
Ṣé ń gbọ́?
Àdìsá ọmọ aládìkún.
Yorùbá Nation tí bẹ̀rẹ̀ gbogbo gbà tẹ́tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ o. Yorùbá Nation tí lálàá kó fẹ́ bẹ̀rẹ̀ o.
Ó lóun sọ tòun ní Ìgbòho.
Gbogbo wa la mọ̀ fíìmù kan tí bọ̀bọ̀ kan ṣe tó pè ní Sunday Igboho. Yorùbá Nation tí bẹ̀rẹ̀ gbà yẹn. Ẹ wo bí fíìmù yẹn ṣe tà. Launch fíìmù yẹn, launch fíìmù yẹn.
Ṣé mo bọ́ ní sọ̀rọ̀ débẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí torí pé orúkọ mi yẹn tẹ́lẹ̀ bá gbọ́ kò ní lè yàgbẹ́.
Ṣé ń gbọ́?
Tó bá fẹ́ yàgbẹ́, gbẹ́ ọ̀sà lọ.
Àṣírí ni o.
Torí pé.